Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ happen. Àwọn army ti pariwo síta o, kó ní kálukú mọ bó ṣe fẹ́ protect ara ẹ̀. At least wọ́n ti ṣe lè for the first time tí máa rí. Wọ́n ní wọ́n ti rí wípé àwọn foreign jihadists, wọ́n ti wà ní gbogbo border tó wọ Nàìjíríà pátápátá, ṣùgbọ́n wọ́n ní ká ẹ má kọ́kàn sókè wípé àwọn wà equal to the task. Ìyẹn àwọn army. Between you and myself, ṣé wọ́n wà equal to the task? Jẹ́ sáré gbé ẹ débẹ̀. We have noticed the footprints of foreign jihadists across our borders, but we are equal to the task. Nigeria Army raises alarm. The Nigerian Army has raised concern over the presence of foreign jihadists around Nigeria's borders, assuring citizens that troops remain vigilant and fully prepared to tackle any emerging threat. He added, "We have already noticed the footprints of foreign jihadists across our borders. However, I would like to assure us all that the Nigerian Army is alert and equal to the task." Drawing inspiration from the Army's history, he expressed confidence that the military will overcome the current security challenges, just as previous generations did during the World War, the Nigeria Civil War, and the ECOMOG peacekeeping mission. Like our forefathers who successfully dealt with the challenges of their generation in the two world wars, the Nigeria Civil War and the ECOMOG missions, the Nigeria Army of today will certainly prevail in confronting security challenges of our generation, he stated. Ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn. Ṣé o mọ̀ wípé kò ṣẹlẹ̀ rí? Jókòó síbẹ̀ kó máa sọ pé rọ́ ni o. Ṣé o mọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí, àwa media la máa ń pariwo ẹ̀ síta, tí àwọn Nigeria government àtàwọn army tó máa ń debunk ẹ̀ pé irọ́ ni, kò ṣẹlẹ̀? Fún army fúnra lára wọn láti wá raise alarm wípé kóníkálukú kó tó jáde mọ́bi tó ń lọ, wà at alert, at any time anything lè ṣẹlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò dìgbà tán bá spell gbogbo kinní yẹn síta. Wọ́n ní ká sọ fún gbogbo yín ẹ, ó ti wà lórí social media platform Nigeria all over the world wípé àwọn foreign jihadists, wọ́n ti wà ní gbogbo border tó wọ Nàìjíríà. Any moment from now, anything can happen. Ṣáà sọ fún yín wípé kò ń ṣe ẹ̀sìn náà ń fẹ́ wá ṣe, wípé jihad náà fẹ́ wá ṣe, jihadist ni wọ́n. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, jihadist tó mount sí gbogbo foreign ẹ̀, tó mount sí gbogbo border tó wọ Nàìjíríà, kò ṣẹ̀yìn àwọn olórí ẹ̀yìn mùsùlùmí Nàìjíríà. Sultan of Sokoto, ṣe mọ̀ pé ó wà lára àwọn tó invite Lakurawas wá láti ọ̀dọ̀ àwọn Iran and co, wípé kó wá kọ́ wọn ní Sharia? Ṣó ti rí àbálọ àbábọ̀ báyìí? Ṣé ti rí? Ó ti dójú ẹ̀. Tẹ̀lé mi wá wo fídíò.
Government release us. After releasing us, so government get a place that should give us as accommodation that we will stay, do our houses, remain there to build school for us, let our children have school, go to school, have education, to be equal with everybody, because we are full citizen of Nigeria. We are not foreigners. We are full citizen of Nigeria.
So
please, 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 let this date stop. Our children are die.
So what's your main need now?
Our main need is to release us from this place and have a comfortable place that we should go in order to do our life activities as everybody. Let us have our freedom. Let us be released. Let us
Kẹlẹ̀ arúgbó jẹ gbèsè, ta ni ó san pa? Ta ló fẹ́ bá wa san ilé ìbáyìí? Arúgbó ti jẹ gbèsè, ó kẹni tó máa san. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Fúlàní. Kí ni ẹni yẹn ń wí? Ọ̀rọ̀ yẹn ò ní fẹ́ make sense lọ títí lójú ẹ o. Hey! Ṣé o mọ̀ wípé nǹkan tí Fúlàní yìí sọ, ṣé o mọ̀ wípé Gumi náà máa ń sọ, wàhálà ti wà? Ṣé o mọ̀ wípé Gumi máa bọ́ síta tó bá ń grant interview òfò àtàdánù kiri, tó máa sọ wípé Nigeria government must give them education, must give them a luxurious life, luxury life, must make them comfortable? Ibi tí mo wá ń lọ lélẹ̀, ṣé ẹ notice wípé àwọn northern leaders and elders, wọ́n ti brainwash àwọn terrorists ọmọ wọn yìí by telling them wípé àwa south o, torí gbogbo wa kàwé o, gbogbo bá ṣe ń live yẹn o, wọ́n á ti jẹ́ kó yé wọn wípé federal government òun ló ń sponsor wa? That is nǹkan tí mo rí tó ń jáde nínú ọ̀rọ̀ yìí. Ìwọ tó o bá lè mú calculation mọ́ra wọn, mi ò mọ how many times tó ti ń gbọ́ statement yẹn lẹ́nu Gumi, tí Gumi máa sọ wípé they are going nowhere, We must live with them by fire, by thunder. Ó dẹ̀ tún máa tẹ̀síwájú wípé Nigeria government should compensate them, should give them a better life. Mo wá ń bi yín báyìí, Fúlàní náà ló ń sọ̀rọ̀ sí wípé kí government kó fún wọn l'education. Ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ Gumi àtàwọn Fúlàní, ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ gbogbo northern part of Nigeria, ṣé ó ní anybody ní south tí government ń sponsor education ẹ̀? Torí gbogbo wa la mọ̀ pé individually, àwọn òbí wa ló ń sponsor education wa. Gbàrà tó bá ti bí wa láti inú oyún bẹ́ẹ̀, láti bí ìrákòrò náà ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ ọmọ wípé wọ́n rán ọmọ lọ síléèwé nípa education títí tó fi máa ṣe kíni, tó fi máa gba master degree, tó fi máa tó bá fẹ́ ṣe master, àbí tó fi máa ṣe gba BSc ọ̀ẹ́kẹ́ tó bá òun tó fẹ́ kà níwọ̀nba. Ìjọ wo ni government bẹ̀rẹ̀ sí ní fún wa yàtọ̀ fún ayé ìgbà bàbá wa Awólọ́wọ̀? Ṣe é rí bí àwọn northern leaders and elders bó ṣe twist kínní yẹn mọ́ wa lọ́wọ́? Òun ni wọ́n fi brainwash àwọn ọmọ wọn ní north tí wọ́n fi wá pa wá, tó believe wípé àwa làwa enjoy government, government ló fún wa ní free education. Sí máa wá wo, ojoojúmọ́ la máa ń jọ̀rọ̀ yìí lẹ́nu wípé bàbá Awólọ́wọ̀ ti sọ wípé nígbà tó bá tó àsìkò, àwọn ọmọ tẹ́ ẹ̀kọ́ tí ẹ̀ fún ní ẹ̀kọ́, wọ́n ń bọ̀ wá béèrè ikú tó pa bàbá ńlá bàbá wọn lọ́wọ́ wọn. Ṣebí the same free education tí Awólọ́wọ̀ àkó tí wọ́n fún wa ní ọ̀dọ̀ wa lọ́dún nígbà ayé wọn, ṣebí a gbọ́ wípé bàbá gbé lọ sí northern part of Nigeria? Ṣebí àwọn northern leaders and elders ni wọ́n sọ wípé tá láyé, Western education is haram, àwọn ò fẹ́, because ojú wọn dúdú, wọn ò ní ọpọlọ, wọn ò ronú dọjọ́ iwájú, wọn ò ro ọjọ́ iwájú. Ohun tó wà ní iwájú, nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìkan ni wọ́n rò. Wọn ò mọ̀ wípé ní 2026, ayé education ó máa rí bó ṣe rí. Wọ́n gbógun ti bàbá Awólọ́wọ̀ létà Awólọ́wọ̀, gbogbo nǹkan tó yẹ kó dì nínú Nàìjíríà àti fún ilẹ̀ Yorùbá títí títí tí àfìgbà tí wọ́n frustrate bàbá yẹn tó já síkú. Wọ́n nítorí ó fẹ́ gbé free education, wọ́n fẹ́ wá là wọ́n lójú sódì Boko Haram. Kí ni ìtumọ̀ Boko Haram? Western education is haram, is forbidden. Book, Boko Haram, forbidden, èèwọ̀. The same nǹkan tó fi lọ̀ wọ́n ní ìgbà yẹn tó fi fún gbogbo wa tá a jàǹfààní ẹ̀, òun ni àwọn northern leaders and elders wá raise àwọn ọmọ sìn, wọ́n wá brainwash wọn, wọ́n wá turn wọn against wa wípé government o, òun ló ń sponsor wa ní south educationally, economically, wọ́n ń fún wa lówó, ó dẹ̀ yẹ kán ṣe the same thing fún wọn. Tó já sí pé àwọn northern youth ń rí àwa south, tó bá rí ẹ tó ń live large, pé yóò live in a mansion tó wà òkè, tó ń gun mọ́tò, tó ń ṣe gbàlà, tó ń ṣe bòlù, wọ́n believe pé government ló ń sponsor gbogbo everything fún wa. Ṣe rí pé wàhálà ti wà? Tá a bá wá sọ fún yín wípé ẹ pín wa, ẹni rọ́. Ṣé ó dìgbà tẹ́ bá pa gbogbo wa tán ní south torí àwọn northerner kí Nàìjíríà government tó mọ̀ pé wọ́n máa pín Nàìjíríà? Because ogun ti dé o. Ṣùgbọ́n ṣe wá rí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ tí àwọn army gbé bọ́ síta, ìwọ náà mọ̀ wípé àwọn army ò ní wá bọ́ síta wá sọ ọ́, but for them to come out láti sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, kò mọ̀ wípé confam ni. At any time, anything lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí tèmi, èmi fi ń da yín lójú wípé tí ogun jihadist bá wọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá, ẹ lọ gbé Olúwo Gumi, Olúwo, ẹ lọ gbé Gumi, Mufti, gbogbo caucus wọn, Ṣítù, Oríyọmí, gbogbo wọn pátápátá, àwọn Gumi, àwọn fanatic ilẹ̀ Yorùbá tó jẹ́ mùsùlùmí, ẹ lọ kó gbogbo wọn. Because ìwà tèmi ti gbọ́ wípé àwọn northerner fi message ránṣẹ́ about a month ago wípé àwọn ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀ lé ẹ rọ̀ wọ́n ní kán bá wọn kó jihadist, kán bá wọn kó wọn wá sílẹ̀ Yorùbá, kẹ́ ẹ lè ká lè gba sàríà by fire by thunder. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀rọ̀ tó fẹ́ délẹ̀ yìí, kò sí ẹni tí ò ní kàn, kò sí ìdílé tí ò ní faragbá. Tí ẹ̀yin àgbààgbà bá tún sọ wípé irọ́ ni, ẹ fẹ́ gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Mákindé, gbogbo wa a gbọ́ information wípé Gumi ó wà in partner pẹ̀lú Mákindé? Ọ̀rọ̀ yẹn ti confirm. Mákindé ti gbowó ẹ̀mí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State o. Bẹ́ẹ̀ ni ó fẹ́ máa pa yín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó lè máa fi gbowó nínú federal, torí ó fẹ́ run fún presidency, ó dẹ̀ nídìí owó burúkú. Mákindé ti padà wọ wèrè o, ó ti ya dìgbòlugi mọ́ wa lọ́wọ́ o. Tẹ̀lé mi wá gbọ́rọ̀ lẹ́nu Mákindé.
Dear good people of Oyo State, the past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions Among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state.
Oh, wàhálà ti wà, wàhálà ti wà. Wọ́n sọ ọ́, àfìgbà tí prophecy fẹ́ ṣe mọ́ Ṣèyí Mákindé lára. Wọ́n ní die minute ìjọba ẹ̀, wọ́n ní rédèrèdè rádaràda bẹ́ẹ̀ ló ń kẹ́yìn eré òṣùpá ni. Wọ́n ní in fact á ṣìṣe débi wípé ó lè já sí ikú. Ṣé eléyìí tí Mákindé ra wọlé báyìí, ṣé kò tí ń bọ́ sí rédèrèdè rádaràda? Ṣé Mákindé ò ti máa dig grave ara ẹ̀ báyìí? Ah, àwọn tí wọ́n sọ wípé Sheikh Gumi tó wá sí Ọ̀yọ́ State, ipò tí kọ́kọ́ ṣe meeting pẹ̀lú Ṣèyí Mákindé, táwọn kan sọ wípé irọ́ ni. Mo rò wípé situation tó ṣẹlẹ̀ ń sìn á jẹ́ kẹ́ lè mú one plus one papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ kí ń lè ro one plus one, tó jẹ́ wípé ẹ máa fẹ́ kí everybody la gbogbo ẹnu tó alphabetically kan sọ bó tún sọ náà kò tún tí ì yé yín, ibòmí ilẹ̀ máa ràn dán lọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú gbogbo information tó ti ń gbọ́ káàkiri, fídíò tó ń jump from one platform to the other, ṣé ọ̀rọ̀ yìí ò yẹ kó ti yé ẹ jù bẹ́ẹ̀ lọ báyìí? Tó bá ní ṣé Gumi àti Ṣèyí Mákindé wọ́n jọ wà wọ́n ti wọ́n ti pẹ̀lú Sultan, ṣé kò ti máa jọ bẹ́ẹ̀? Ok, bá mi kọ síbi comment section, ta ni Ṣèyí Mákindé ń refer sí? Torí ìwọ àtẹ̀mí ti mọ̀ wípé kí Chief Sunday Adéyẹmọ Ìgbòho kó tó dá ìlú ẹkùn sílẹ̀, kó tó mú outfit wọn jáde, àìmọye private security káàkiri across the whole Yorùbá land tí wọ́n ní uniform títí wọn. Ṣé mo parọ́? Kò sí private security tí ò ní uniform. Ẹ gbà mí, ṣé OPC ò ní uniform ni? Ṣé àwọn Àmọ̀tẹ́kùn ò ní uniform ni? Ó yá, Àgbẹ̀kọ̀yà, ṣé ẹ ní uniform? Ṣé Àmọ̀tẹ́kùn ò ní uniform? Mákindé, Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, ikú Ìgbòho ló máa kú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá súnmọ́ Ṣèyí Mákindé, ẹ̀ẹ́dẹ̀ jalè kan náà kẹ́ bá sòótọ́ ọ̀rọ̀. Èèyàn tó bá ń bá forí gbárí, tó forí gbárí tí nǹkan kan ò ṣe é. Mákindé, tó bá dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ Ìgbòho, ṣé o fẹ́ fẹ̀mí ẹ̀ di ni? Ṣé o ò ti rí wípé ìjẹta jẹ tẹ̀tẹ̀, ẹnìkan kì í jẹ́ báwọn jẹ dágunró? Bẹ́ẹ̀ ni, torí pé dágunró ò ṣe é jẹ. Ṣé ò rí pé ìṣe tó ń ṣe auxiliary súrì Oríyọmí àti gbogbo wọn tẹ́ jọjọ́ mọ̀ yọ̀ bẹ̀, ó rí wípé ó gbìyànjú fún Ìgbòho lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n wá àwọn family àwọn èèyàn ní northern party tó kó wọn wá tán nọ́mbà fáfẹ́ wá pa Ìgbòho mọ́lé lọ́dún náà lọ ní 2021? You were fully aware. Ó dẹ̀ ní kó máa bọ̀. You welcomed them with the belief yìí pé wọ́n á pa Ìgbòho mọ́lé àti gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀, wọ́n á dáná sun, kò sí anybody tó máa mọ traces. Mákindé, láti ọdún yẹn ó notice ni ọ̀rọ̀ ẹ ti gbòdì létí ọmọ aráyé. Látọdún náà ló ti ń ṣiṣẹ́, kò sí nǹkan tó ṣe tó lọ re mọ́. Ṣé o rí pé orí yàtọ̀ sórí ni? Bó o ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni Ìgbòho jẹ́ ọmọ Ọ̀yọ́.
Tí Ṣàngó ẹ bá pàràbà, àwọn tó kù tó bá fagi wọn ya, kì í ṣe bí ti gílẹ̀ Ìgbòho, torí ẹni tó rí ti dá ni ó lè dé kó ló fẹ́ tún dá, àfi tó bá fẹ́ tú ara ẹ̀ dá. Mákindé, Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Èèyàn tó bá ní àròjinlẹ̀ á mọ̀ gbogbo nǹkan tó sọ nínú fídíò yìí pé Ìgbòho ló ń kanta. Ṣebí ní ìgbà tó fẹ́ wọ inú igbó Old Park, Old Ọ̀yọ́ Park, ṣèbó sáré gbé curfew jáde o, nítorí kí wọ́n má lè wọgbó, nítorí kí àṣírí ìjẹ kó má bàa tú. Ṣebí at the end of it, drone padà wọnú bẹ̀, àdẹ̀rí wípé ìlú ló wà nínú Old Ọ̀yọ́ Park ńbẹ̀. Mákindé, ṣèbó máa ń lọ bẹ̀ dáadáa lóru, ṣèbó máa ń yọ̀ lọ bẹ̀. Mákindé, àsìkò tí ń súnmọ́. Mo ti ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn, mo ní tá bá ti gbénu lé last month títí wọ next year February tó máa ṣe presidential election, mo ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú. Ó dẹ̀ pásìkò tí ń súnmọ́, mo rò pé àyè máa tó bíyá bíi November, December ni. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé jáde ní Mákindé? Àwọn nǹkan ẹ̀ wà ńlẹ̀ tó wà ńlẹ̀ tó mí ó mí lórí table mi bì, ṣùgbọ́n àyín dúró ká súnmọ́ dáadáa ká tó máa gbé jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ jókà tó fẹ́ gbé jáde lélẹ̀, ẹ kò ní sí nǹkan míì táwa máa ṣe ju pé ká expose ẹ fún gbogbo àgbáyé kọ́ mọ irú ìṣẹ̀dá tó jẹ́. Àwọn ọmọ yóò tí ì mọ̀ yín pé rẹ́rẹ́ ti rún. Ṣèyí Mákindé ti bayé yín jẹ́, torí títí dé China ni Ṣèyí Mákindé ti fi ìjọba Ọ̀yọ́ State tó fi yáwó. Àdó olóró tó dún gbùm ní àárín ìgboro lọ́jọ́ sí àná, tó lọ padà fi gba 30 billion tó lọ gbé pamọ́ dèní eléyìí tí ò sọ̀rọ̀ lé lórí, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn tó ṣòfò sí, tí dúkìá wọn bàjẹ́. Mákindé fi cash out. Ẹ̀yin victim mélòó lẹ rí gbà, lẹ rówó gbà ń bẹ̀? Anyway, Mákindé wá, ẹja sáré débi pa. Deliver the surveillance jet or resign. Oyo AAC gives Makinde 7 days ultimatum. The Oyo State chapter of the Action Action Congress, AAC, has issued a 7-day ultimatum to Governor Seyi Makinde demanding the delivery of the surveillance jet he previously promised or his resignation from office. Hey. According to the party, Makinde had earlier stated that the aircraft was at the Nigeria Air Force Base in Lagos and following the recent abduction of teachers and pupils in Orire Local Government Area, promised it will be delivered before the end of June. Kí ni date ẹni? With July now underway and no official confirmation of the aircraft delivery, the AAC questioned whether the surveillance jet was ever purchased. The party described the Makinde administration as one of broken promises and claimed the government had failed to live up to its commitment on security. The AAC also cited what it described as other unfulfilled promises, including the proposed 30 billion naira support fund for victims of Bodija explosion. It accused the state government of shifting responsibility on security issues and failing to provide the level of accountability expected by residents. Àwọn AAC, ẹgbẹ́ AAC political party, wọ́n ní kí Mákindé kó resign. Wọ́n ní ó ṣebí gbogbo wa la rí fídíò tó ní surveillance jet wọ́n rà á ní 7.7 billion. Ó ní títí o 3 weeks ló sọ ńgbà náà. Ó ní wọ́n máa ẹni tó máa tó everything máa wà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò. Ìgbà tó pẹ́, ó ní ká fún òun títí the ending of June. Kí ni date èní? Bá mi kọ síbi comment section. Ṣèyí Mákindé, governor, executive governor Ọ̀yọ́ State, come out. You are owing us an explanation. Where is the jet surveillance tó o fi 7.7 billion owó Ọ̀yọ́ State rà? Bring it out. Ṣèyí Mákindé ní kí Ìgbòho má protect yín lọ́yọ̀ọ́ mọ́. Ó ní kí wọ́n máa gé gbogbo orí ẹ̀yin ọkùnrin bí wọ́n ṣe gé orí Mr. Oyedokun. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ní àwọn ò fàyè gba private sector, private security kankan mọ́. Ó ní kò dẹ̀ sí anybody tó gbúdọ̀ bọ́ síta láti máa sọ fún ẹni Fúlàní wípé tó bá ti ní gbègbè sí ayé àlàáfíà nílẹ̀ Yorùbá, kí wọ́n padà sí northern part of Nigeria. Mákindé ní Ìgbòho ò ní right láti sọ bẹ́ẹ̀, nítorí wípé according to the law, as a Nigerian citizen, any part of Nigeria tó bá wù wọ́n náà lè reside. Nobody is disputing that. Ṣé tó bá ti ń reside yẹn, ṣé kí wọ́n máa pa wá ni? You are a failure, Ṣèyí Mákindé. You are a failure and doomed. You are a failure. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ bá ṣe pọ̀ lẹ́yìn Ṣèyí Mákindé, ikú ti pa yín tán. Eléyìí ò ní feelings. Ó ti fi gbogbo Ọ̀yọ́, ó ti fi yáwó tó títí dọ́dọ̀ Chinese. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ kí Mákindé kúrò ńbẹ̀ ní next year May.
Kí another government kó take over, ẹ wá rí àṣírí bó ṣe báyé yín jẹ́. Dóò náà lára rẹ̀ tó fi ń lọ o. Òun kúrò lórí àpèrè àṣẹ governor, ọ̀ràn ẹ wọ́n bá ẹ tó one after the other, bóyá ló máa bọ́m̀bẹ̀. Ṣó wá rí gbogbo owó tó ń gbà ní inú old Ọ̀yọ́ park tí wọ́n ti ń wakùsà, tó ń jí àwọn èèyàn gbé, tó ń gbé wọn lọ́bẹ̀, tó ń gbowó àtàwọn èèyàn ẹ, gbogbo owó yẹn pátá ni wàá fi ṣẹjọ́. Ẹjọ́ ló máa fi ṣe, ó ti ṣọ́ọ̀jù ní ẹjọ́ ló máa fowó yẹn ṣe. Mákindé, má kúkú Ìgbòho. Mákindé, má kúkú Ìgbòho. Sórí Ìgbòho tí wọ́n ń wò yìí, ojú Yorùbá ni lọ́wọ́ yìí. Jẹ́ ẹ sọ fún ẹ, tó o bá ń gbọ́ ojú Yorùbá, Ìgbòho òòṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, òun ni ojú Yorùbá lọ́wọ́lọ́wọ́, torí ó proof ẹ̀ fún wa níbi tóun ti ń sá eré kí ayé wa má ta, kọ́ má pa wá tán, àtìyàwó àtọmọ, tó kó gbogbo dúkìá ẹ̀ sílẹ̀, tó fàyà rọ́gbó, tó ń protect wa. Ìwọ jókòó síbẹ̀, ó lẹ́ni tó ń protect wa, ìwọ ò fàyè gbà, ìjọba ò fàyè gbà, ìjọba ò fàyè gbà uniform, ìjọba ò fàyè gbà kí wọ́n wọ̀nà àwọn Fúlàní tí ó ń jí àwọn èèyàn gbé. How many Fúlàní ni Ṣèyí Mákindé tó ti arrest, tó ti bring to book? Kí ló dé tí Ṣèyí Mákindé rí gbogbo fídíò àwọn Fúlàní tí wọ́n ṣe lórí TikTok, tí wọ́n sọ wípé ìjọba ẹ̀ àwọn ń bọ̀ lọ́yọ̀ọ́, ìjọba ẹ̀ wọ́n ń bọ̀ lọ́ṣun, ìjọba ẹ̀ wọ́n ń ṣe gbogbo ẹ̀? Kí ló dé tó lọ arrest wọn? Wáì tó ṣe bọ́ síta kó sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣe ti ráyé? Nǹkan ti ṣe wá. Mákindé ti bayé jẹ́, ó ti bọ̀rún ṣe jẹ́. Mákindé ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú Gúmi. Mákindé, Ṣèyí Mákindé Ọ̀yọ́ ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú Gúmi o láti pa gbogbo ọmọ Ọ̀yọ́. Ó lẹ́ni tó fẹ́ gbà yín lẹ̀ lọ́yọ̀ọ́, ó lóun ò fẹ́ rí mọ́. Ní ìgbà tí ó ti plan pẹ̀lú wọn ní north kan wá pa Ìgbòho mọ́lé, tọ́lọ́wọ́ jẹ́ kó rí pa, tó tún plan, ó ti believe wípé Tinubu ò ní fún Ìgbòho ní freedom. Freedom tí Tinubu fún Ìgbòho, tí bàbá Tinubu fún Ìgbòho, inú burúkú bí Mákindé ni. Àwọn bíi Mákindé, àwọn bíi Ganiyu Ige Adams àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe ti ń rí àwọn àṣírí tí mò ń sọ fún yín pé tó bá ti ń lọ bẹ́ẹ̀ yẹn láti June títí wọ next year, ipò oríṣiríṣi àṣírí ẹ̀ máa tú? Jẹ́ kẹ́mi àti ẹ̀ pàdé níbi comment section. Ó ti mọ̀ pé ibẹ̀ ní kọ́kọ́ la ṣe ń lọ. Tó tẹ̀lé mi díẹ̀. Tẹ̀lé.
Don't care. I don't care. Ọ èmi máa àwọn fans mi tó máa tí mi nífẹ̀ẹ́ yìí bá sọ̀rọ̀, àwọn tó ń gbọ́n tèmi nífẹ̀ẹ́ wọn, àwọn tèmi tó máa bá sọ̀rọ̀. Ọ èmi máa bá gbẹ́yìn wèrè sọ̀rọ̀. Ọ ṣé you are here commenting now? Mo náà wà ní cell, wọ́n ti fẹ́ pẹ̀lú ẹ̀ṣá. Mo náà wà ní cell. Ó ṣe lọ́jọ́ ọdún cell, ẹ̀ ṣe lọ́jọ́ ọdún cell sí. Friday, Saturday, Sunday, ṣó easy ni? Èmi gan mi lè sùn sẹ́yìn ọjọ́ kan, máa ti domi. So ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́ tó Ọlọ́run. I know that IG náà gbọ́n lọ like ẹ, IG commissioner, everybody like him, but kó ní sùn, kó ní sáyé ṣe life, kó ní sáyé dọ̀ náà, kó ní sáyé ṣe nǹkan yẹn mọ́, because me, I'm not happy about all those kind of things. If you don't have plate number, come arrest here. I saw the video. Commissioner is a very nice person. Disu ó ti pẹ́ bàmí Disu kò ní rí wàhálà lágbọ́ Ọlọ́run. Ẹjọ́ ẹ dá ìjọ ọmọ yẹn o. Commissioner of police, IG, IG ní Disu jàre, sorry, bàmí IG, ẹjọ́ tó Ọlọ́run ní rí wàhálà o. Ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, ẹ dá ìjọ ọmọ yẹn. Ọmọdé ló ń ṣe. Ẹjọ́ tó Ọlọ́run. Oh, if I'm telling you something, ó yẹ kó mọ̀ pé direct ni, and if it's kiri kan, don't worry, èmi sọ tèmi fún yín náà. I will not say more than that. Ọ tó bá ti mú ẹ, tọ́lá bá ti mú ẹ, máa sáyé lọ life, máa lọ bọ́lọ́pàá fọwọ́lá, máa lọ bọ́lọ́pàá jà. Respect yourself and respect police. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ settle ní láàrin 10 minutes, tó bá bọ́lọ́pàá drag, ọ̀rọ̀ ẹ lè lo 10 days. Ọ̀rọ̀ tó yẹ kó fi one day kẹ́ fi settle, tó bá bọ́lọ́pàá drag, ó lè fi one year kó fi settle ẹ̀. So I'm just here. Tó bá kó bọ́lọ́pàá fa ọ̀yàn wò lè wà kí n tèmi ṣé tó bá ṣe ẹni tó ṣe olórúkọ ibi tá a sọ bí àkànjọ ṣe é pa ni. I'm just talking to my fans ní kí n tèmi pẹ̀lú ẹ̀. Ò bá sórí burúkú, ò bá kọjá bí kò jọ bí kò sórí burúkú.
Here before in my life, like say police come stop us, e never happen to me before. So you want to cross, you know say if you want to turn, then they stop the first people wey first stop am for front. Okay, e did not stop. The second people, you carry stick, you hit am for the motor. As you hit the stick for the motor, we stop. I bring out my video because you guys face were strong and are not friendly with us. I bring out my video, my phone, and I was recording. Next thing, the officer come and collect the phone with full force. He do like that, abi you no see am? Why? They talk say make we video. But they talk say make we video.
No, they say, who say so?
Who say so?
With the consent of the police or without the Okay, no problem.
Are you not on the internet, sir? They said you can, is it not IG? They said you can video less so that evidence go dey. And I bring my phone out, and next thing, but even though they did not tell, your own confidence no suppose make you collect that phone. And you know that what you dey do is sharp, you go, you suppose not grab my phone.
No, even suppose.
You grab my phone. You get my phone. I bring my Samsung come outside. My Samsung wey no even clear. You carry that one. You pursue me. Gun for your hand. Imagine say bullet fly comot. What you go tell my family? Ah.
Ee, oríṣiríṣi. So ṣé prison ní Peller wà báyìí ni àbí inú cell? Èwo ń bẹ̀? Mr. Tunde Perry, 6 months show, 6 months show. Ẹ ṣé prison ní Peller wà báyìí ni, ọkọ ìyàwó tó ń bọ̀ lọ́nà, àbí cell ló wà? Kẹ̀dẹ̀ máa wá wà àwọn ọmọ yìí o, àwọn ọmọ tó ìwé ẹ̀kọ́ wà lábẹ́ àwọn òbí wọn, kán máa kọ́, kán máa bomi lé lórí, kán máa ṣe oúnjẹ pé Peller lọ gbóúnjẹ tiẹ̀, oúnjẹ tiẹ̀ ló wà níbẹ̀ yẹn, kó jẹun tán. Peller bọ́ sí kitchen kó fabọ́ fún mi. Ṣùgbọ́n tí àwọn òbí wọn ti kùnà, ẹ má ṣì mí gbọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ pẹ́ yí nǹkan ìsílẹ̀ máa ní ẹ ah, ó ti yé tiẹ̀, ó ń jealous ẹ ní. Kí ni mo fẹ́ jealous lára ẹ? Jókòó, yàtọ̀ fún content wípé ẹ ó sọ̀rọ̀ bẹ́ni pé kò gbóyìnbó, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ó wà educated, ó gbóyìnbó tó fi ń ṣe content ẹ̀. Jókòó kó wo ọ̀rọ̀ ẹnu Peller, ìṣe ìsọ̀rọ̀ sí at everything, wàá rí i pé kò sí ọwọ́ òbí olóríire lánàá ayé ọmọ yẹn. Kò sí discipline kankan lára Peller. Peller ò ní kò. Ẹ má jẹ́ sọ̀kan tó wà lẹ́nu mi, àbíyamọ ni mí. Ìyá Peller lẹ́ni ègbé. Bíbélì sọ, ó ní ẹ̀yin òbí tẹ́ bá kùnà lórí àwọn ọmọ yín, ó ní ẹ ò yẹ ní nǹkankan, ṣe ló yẹ kó sòkúta mọ́ yín lọ́rùn, kán jù yín sínú òkun, ká fi yín ṣọmọ ẹja lóore. Torí ìyá Peller, ó ti kùnà lórí orí ọmọ yìí o. Ṣé nítorí Peller ti ra mọ́tò fún ẹ, nítorí Peller ọmọ ẹ ti fún ẹ lówó, ti rent ilé òun ni ó kúkú wá sọ ó lẹ ti fẹ́ gbẹ̀mí lẹ́nu òun? Ẹ̀yin Peller family, ìyá, bàbá, ó báyìí ní bàbá àti gbogbo family, ó lóun lòún gbé bùkátà yín. Bí àwọn ìyá Mohbad àti bàbá Mohbad bọ́n ṣe lé títí tí tó gbẹ́rù tí ò tí ì tẹ́, tí ò yẹ kó súnmọ́ in the next 10 years, bọ́n yẹ gbélé kí lorúkọ Mohbad, wọ́n bá gbélé lórí, wọ́n bá gbélé lórí. Ẹ̀yin èèyàn mi, ẹrù yìí ni Mohbad rú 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 tó padà jákú jẹ, tó pa síkú o. Lẹ́ni eléni, òkú Mohbad wà níbi tó gan sí, wọ́n sìn ìyá ẹ̀. Ìyá Mohbad á jí láàárọ̀, á wẹ̀, á kun powder, á wo mirror, á wọṣọ, á lọ sí kinní, á lọ ṣe picture, á ya picture, ó ń ṣe birthday, ó ń lọ party, ó ń ṣe wùn. Ọmọ ẹ̀ gan síbi tó wà tó gan sí. Ẹ wo ayé, ẹ tún wo Peller náà báyìí sí. Ṣé abiyagbalẹ̀ yẹn, abiyamọ àsìkò yìí ni? Ṣọ́ ń gbé yín rè ni? Ṣé wọ́n ti fi yín ṣépè ni? Ìgbà tó tẹ̀ jẹ́ pórí TikTok nílé yín tẹ́tí máa sọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ rúnrún. Ẹ wá ní ẹ̀yin abiyamọ àsìkò yìí, ìtìjú kò sí nínú dictionary yín mọ́. Ẹ wá mú òṣì àti ìyà, òun lẹ wá mú tẹ shoes. Ẹ máa ríra wọn bó ṣe ṣe bí olórí burúkú lórí TikTok, tó ń gbé pùnà ara wọn, tó ń gbé jáde tán, èyí tó ń gbé gbòòlà ọkùnrin, èyí tọkùnrin náà ń gbé pùnà obìnrin, àwọn méjèèjì ọjọ́ ń sorí burúkú online, wọ́n ń ṣí èrè. Obìnrin bìnrin tó ti dàgbà, tó láwọn ọmọ gọlọtọ̀ gọlọtọ̀, ó wá fi ẹ̀sìn ṣe, ó wá ojoojúmọ́ ẹ̀sìn. Wọn wá mọ ọ̀rọ̀ kan tó yẹ kó sọ, wọn mọ ìwà tó yẹ kó wù, torí pé wọ́n fẹ́ ṣe TikTok queen. Nígbà tó ń rí tí Peller, ẹgbẹ́ àlàyé ẹnu ọ̀rọ̀ Peller, ó ní bóyá ó ṣe wá double cross òun, ó drive roughly, ó gba one way, ọlọ́pàá wá control ẹ̀, wọ́n ń ṣiṣẹ́ wọn. The next thing, ó ní bọ́n ṣe double cross ẹ̀yìn, ojú wọn ti lé, ó wá mú fóònù, fẹ́ record wọn, wọ́n wá gba fóònù lọ́wọ́ ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda. Mr. Tunde Perry, 6 months show, ẹ jọ, ṣé prison ló wà ní àbí cell? Kẹ̀dẹ̀ máa wá wo òun àti Jarvis, wọ́n ń pín kinní káàkiri òtọ́ láwọn fẹ́, wọ́n fẹ́ ṣe wedding o. Mo jókòó títí títí títí, mo wò ó wípé ah ah, ṣé bẹ́ẹ̀ náà láyé ìyá Peller dojúdélẹ̀ tó ni, tí ò ní advice, tí ẹnu ẹ̀ kò lẹ́nu ọ̀rọ̀ lórí ọmọ? A jẹ́ wípé irú àwọn ọmọ wọ̀nyí, ọmọ àdúgbò, ará àdúgbò, àwọn ni wọ́n ń raise wọn. Ẹ mọ irú àwọn àbíyamọ tó yẹ pé tó bá ti bímọ, tọmọ ti bẹ̀rẹ̀ sí ní rìn, táǹkàn jù wọ́n sílẹ̀, orí olórí, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, òun ló ń raise wọn láàrin street. Ibi tí ò yẹ kọ́mọ tí ìtójú bọ̀ á tójú bọ̀ bẹ̀. Fine, ó já sí owó fún Peller àti Mohbad. Then the next thing, ìgbà yẹn náà máa ń realize pé wọ́n bímọ. Iṣẹ́ tó yẹ kán máa ṣe, kán máa ṣe, kán máa tọ́jú àwọn ọmọ yẹn, àwọn ọmọ tí ń tọ́jú wọn, àwọn tí ń jẹ wọn mọ́ tí wọ́n nìyẹn o. Bọ́yẹ máa wá di ẹrù tó yẹ káwọn rù, wọ́n á wá gbélé orí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn á sáré àsápajúdé. Peller, tó o bá rí ìyá bí ẹ, O sì túrẹ́ ẹ bí ṣebí yànnà bí sáyé tí ọjọ́ tí ìyá ẹbí tó jáde láyé tí ọmọ bàbá ó padà ṣoríire tó sì jẹ́ èèyàn tí ò ṣìwà wò. Ẹ̀yin tẹ́ bá ń súnmọ́ Peller, outside the content tó ń ṣe, ó ní ìdí kan gbé jókòó kẹ́ bá sọ̀rọ̀, kẹ́ sọ ọ̀rọ̀ burúkú sí ìgboro etí ẹ̀. Mr. Tunde Perry, kì í ṣe ìgbà àkọ́kọ́ tẹ́ ti wá ń bá Peller bẹ̀ online. Ṣe rí the third time, torí mo rí pé súnmọ́ Peller, ẹ̀ẹ́dẹ̀ kí n bá sọ̀rọ̀. Ṣe rí third time tí Peller bá misbehave, tẹ́ bá tún bọ́ síta láti ibi lèmi ti máa lẹ̀yìn lóko. Nǹkan tí mo máa sọ fún yín á dùn yín débi wípé ẹ fẹ́ bú sẹ́kún, torí ọ̀rọ̀ gbogbo yín ò yé wa. Ṣé owó tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ọmọ wọ̀nyí lẹ̀ ṣe ń lẹ́nu ọ̀rọ̀ láti bá wọn sòótọ́ ọ̀rọ̀ ni? Mr. Tunde Perry, ṣé nǹkan tí Peller ṣe tí wọ́n fi mú lọ sí cell àbí prison, ṣé ẹ̀yin gan ẹ lè ṣe tẹ̀ dàgbàlagbà? Ṣé ẹ lè ṣe pẹ̀lú ọlọ́pàá? Look at what is happening. Ẹ wo àwọn youth wa, ẹ wo ògo àwọn ọjọ́ ọ̀la wa. Ah! Hey, mo ní ẹ̀rọ ọjọ́ ọ̀la ilẹ̀ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá, ó ń bà mí. Ṣé àwọn tí ẹ̀dà adẹ̀ ní kí Fúlàní má kọ̀ǹkà? Ṣé eléyìí bá rí Fúlàní, tí Fúlàní bá ṣe lásán, ṣé kò ní ṣubú yakata báyìí? Ṣé kò ní máa sunkún? Ṣé Fúlàní ò ti gbalẹ̀ Yorùbá báyìí? Orúkọ tèmi ò yí padà, Yẹ̀yẹ́ Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe ètò yìí sì, má gbàgbé láti bá mi ṣe kíni, bá mi like fídíò kó sì bá mi ṣe kíni, bá mi subscribe. Kí ló ń dúró dé? Support my brand. Thank you for doing so. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ó bọ̀ jẹ́ tíì.